Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé àsìkò yìí o. A kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lọ́hùn. A kú òwúrọ̀, a kú ọ̀sán, a kú alẹ́. A dẹ̀ kú ìyálẹ̀ta. A kú gbogbo ibikíbi tá a bá wà pẹ̀lú àsìkò tá a wà lọ́hùn. Èní á sàn wá síre o. Agbára Ọlọ́run. Amen. In Jesus' name. Ẹ̀hẹ́n, báwo la tiẹ̀ ṣe fẹ́ sọ irú eléyìí? Ṣé ká ní ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ kó ṣẹ bẹ́ẹ̀. Agbára ẹ̀jẹ̀ Jésù. Lónìí ni kò ní dọ̀la lágbára Kristi. Lónìí ni kò ní dọ̀la. O ṣé o, bàbá wa. Bẹ́ẹ̀ ni kábíyèsí ṣèlérí kọ́lọ́run ọba ìyanu kó bá mú ìlérí náà lọ sílé agbára, kó kàn ní nípa, kó stamp ẹ̀, kọ́lọ́run kó bá mú ṣẹ. Gbogbo nǹkan tá à ń retí láti ọjọ́ yìí, Ọlọ́run ti bá wa ṣe. Wọ́n ní kábíyèsí dìde nínú ọlá ńlá ẹ̀ ní àná òde àná, ó declare wípé òun ò fẹ́ ìyàwó mẹ́fà mọ́, ẹyọ kan ló kù. Òun ló ń jẹ́ Naomi. Òun nìkan náà ni Naomi nìkan lòun dìbò fún. Òun gẹ́gẹ́ bí ìyàwó pé Naomi nìkan ṣoṣo péré. Ó ní gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ó ní ìgbẹ́ là ń fẹ́wé. Ó lóun declare pé òun ò ṣe mọ́. Láti òní yìí lọ ní ká máa retí o. Kọ́lọ́run bá wa clear àwọn kúrò láàfin gẹ́gẹ́ bí kábíyèsí ṣe wí. Ó lóun ò ní wá kú ní kògbókògbó òun. Òun yìí ní ilé ayé òun láti lò. Òun ní ayé àwọn ọmọ òun láti tẹ̀síwájú pẹ̀lú òun àtàwọn ọmọ òun àti ìyàwó òun, Queen Naomi. Òun ò ṣorogún mọ́, òun ò ṣe ìyàwó púpọ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń advice òun, tó bá pé bẹ́ẹ̀ ṣe, bẹ́ẹ̀yin náà ṣe, bẹ́ẹ̀ ṣe kó ní ẹbí ibi tẹ́yin ti, níbikíbi tẹ́ wà, tẹ́ tí ń fún òun ní ìmọ̀ràn, àwọn ìmọ̀ràn kéékèèké, àwọn ìmọ̀ràn tí ò ní láárí, òun ò ṣe mọ́ o. Tó bá pé bẹ́ẹ̀yin náà ṣe ní ìyàwó yín, àwọn ìyàwó ẹ bá wùn yín kẹ́ ṣe ju tòun yìí lọ. Kẹ́ fi ikú kẹ́ máa fi wó oorun fóun pé òun ò ṣe mọ́ o. Òun ò ṣe mọ́. Ẹ̀mí òun, kọ́lọ́run má jẹ́ kẹ́mí òun bọ́. Àwọn olórí tó wà, pé òun wá ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé, ikú ni kì í ṣàrùn. Ní kéèyàn máa kó ìyàwó púpọ̀ jọ. Àgàgà ìyàwó, tí èèyàn bá ti fẹ́ ìyàwó ìkà, ìyàwó túláàsì, àwọn ìyàwó tó jẹ́ pé, àwọn tó ń wá ẹ̀mí ọkọ láti parun, láti pa àti láti parun. Báwo gan tó bá ti kóró àwọn ìyàwó bẹ́ẹ̀, ó sàn fún òun kóun dá dúró ju pé kóun kú ní kògbókògbó, kóun kú ní rèwerèwe. Ẹ̀yin èèyàn mi, kì í máa ṣe kékeré. Íńtánẹ́ẹ̀tì wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ṣé kábíyèsí ni àbí kì í ṣe kábíyèsí? Ṣé ó sọ ni àbó ṣèṣì sọ? Ṣé ó jábọ́ ni àbí kò mọ̀gbà tó sọ? Ẹ̀yin èèyàn mi, wọ́n ní wonders shall never end. Wọ́n ní ẹ ká sì máa wò ó ní nǹkan táwọn èèyàn sọ. Wọ́n ní ká sì máa wò ó bóyá kábíyèsí ló sọ yìí, àbí kó má jẹ́ pé kábíyèsí lálàá. Kó má di pé kílẹ̀ mọ́ kí kábíyèsí sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Kó má di pé ọjọ́ kejì, ọjọ́ kẹta, wọ́n tún ń gbúròó Mariam láàfin, àbọ̀ ń gbúròó Ashley, àbí olórí Rónkẹ́, Àbí olórí Tèmítọ́pẹ́, àbí Tóbilọ́ba. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ìsìn pé kò tiẹ̀ yọ ẹnì kankan, pé kò yọ ẹnìkan, kò yọ ẹnì kankan, kò yọ ẹnì kankan kúrò. Àyàfi Naomi nìkan lòun ní. Láyé lọ́run òun, òun ò ṣe mọ́. Even gan pé kábíyèsí tìkà lára rẹ̀. Wọ́n ní àti Elizabeth fúnra ẹ̀. Wọ́n ní olórí Elizabeth pé kábíyèsí ní kí gbogbo wọn kan kó kàǹgàrà wọn kúrò láàfin. Ó lóun ò ṣe mọ́, òun ò fẹ́ para òun. Káwọn olórí má lọ pa òun. Òun ò fẹ́ kú, òun ò fẹ́ kú ikú òjijì fúnra ra òun, pé Ọlọ́run ò ní jẹ́. Ó nítorí náà òun declare. Wọ́n ló tún sọ wípé even àwọn gbogbo àwọn girlfriend pé òun ní àwọn àlè lóríṣiríṣiríṣiríṣiríṣi tó jẹ́ pé àwọn yẹn gan wọ́n ń bẹ òun pé kábíyèsí ẹ fún òun láàyè kóun náà kó wá sáàfin, kóun náà di olórí. Ó ní wọ́n bímọ fún òun lóòótọ́ pé ṣùgbọ́n kò sáyè mọ́. Ààfin tí ẹ mọ́ láú láú láú. Naomi nìkan lòun fẹ́ o, gẹ́gẹ́ bí ìyàwó òun, pé òun ò ṣe mọ́ òun, òun ò ní wá para òun. Pé bàbá òun dẹ̀ kìlọ̀ fún òun. Pé bàbá òun kìlọ̀, bàbá òun sọ̀rọ̀. Má lọ, kíní yìí ti pọ̀ jù. Má ṣe. Àwọn obìnrin kan lèèyàn fi ń ṣe oríire láyé. Má ṣe mọ́. Má fẹ́, má kó ìyàwó jọ, má kó obìnrin jọ. Obìnrin ń ṣekú pa ni. Lóòótọ́ o, kì í ṣe pé obìnrin dára o, ṣùgbọ́n Bíbélì sọ fún wa, ó ní ẹni tó rí ìyàwó rere fẹ́, wọ́n ló rí ojú rere Ọlọ́run. Ẹni tó rí ìyàwó rere fẹ́, ó rí ojú rere Ọlọ́run Olódùmarè. Ẹni tí ò bá rí ìyàwó rere fẹ́ ńkọ́, ó rí òdìkejì Ọlọ́run ni. Kọ́lọ́run má yẹ ká bínú, kọ́lọ́run má bínú sí wa o. Ọlọ́run má yẹ ká rí òdìkejì Ọlọ́run, kọ́lọ́run kó jọ kó wúyọ́nú sí wa o. Gbogbo àwọn tó dẹ̀ ti ṣi ìyàwó fẹ́, because Bíbélì sọ wípé ọkọ kan, aya kan. Ọlọ́run mọ̀ ń pa ẹ̀. Títorí ẹ̀ lọ́lọ́run ṣe dá wa. Ó dá wa, ó dẹ̀ tún fún wa ní ọpọlọ, ọgbọ́n, ìmọ̀ àti òye tá ó máa fi máa kọ́ra wa láti mọ̀ ṣe. Ó lóun kò lè fi ṣì wá darí o. Torí ẹ̀ ni Ọlọ́run ni mo ṣe like àwọn Christian. Ìwé Bíbélì, ìwé mímọ́ sọ, ìwé mímọ́ gangan gangan ni life wa. Òun ló yẹ kí a máa tẹ̀lé, òun ló yẹ ká máa tẹ̀lé, ọ̀rọ̀ Ọlọ́run ló kúnnú ẹ̀. Tá bá lè máa mú ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀ wò, àlàáfíà ní tiwa títí láéláé. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, tá bá ti mú ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run ti package fún wa tó wà ní ìwé mímọ́ Ọlọ́run, ogun ti ṣẹ́ fún wa. Àwa kì yóò kú bí kò ṣe yìí. Àwa kì yóò rí ìṣòro títí láéláé. Ó ní ọkọ kan, aya kan fún àlàáfíà wa ni. Fún àlàáfíà ara wa ni. Ọlọ́run tí, ṣé Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ ni láti sọ pé òun fẹ́ fẹ́ ìyàwó àbí òun fẹ́ fẹ́ kí ni? Ṣé ẹ gbọ́ pé Ọlọ́run marry ni? Láti ìgbà tá a ti ń ka ìwé mímọ́, ọjọ́ wo la gbọ́ pé wọ́n ní ìyàwó Ọlọ́run àbí girlfriend Ọlọ́run? Ó fún wa ní ohun gbogbo pẹ̀lú ẹ̀ lọ́fẹ̀ẹ́, everything. But kì í ṣe pé ká máa ṣì lò. Ó ní nígbà tí Ọlọ́run rán Jésù wá sílé ayé, ó ní ta ló fẹ́ lọ? Ta ló fẹ́ lọ láti lọ kú fún ẹ̀ṣẹ̀ aráyé? Nígbà tí Jésù dìde tó wá, tó dẹ̀ lo ìlérí Ọlọ́run nínú ayé ẹ̀ tó lò tán tó padà. Ó lóun máa rán ẹ̀mí mímọ́ kan ṣoṣo wá fún wa. Ẹ̀mí mímọ́ tó máa tù wá nínú, tó máa rán wa létí ohun gbogbo, tó máa rán wa létí gbogbo nǹkan tá a bá fẹ́ àti ìta fẹ́. Ìta fẹ́, ìta fẹ́, ẹ̀mí mímọ́ á sọ fún wa pé ẹ má ṣe eléyìí o. Ẹ̀yin èèyàn mi, ẹ má ṣe o. Ẹ má ṣe o. Bíbélì ti sọ fún wa o pé tá a bá ṣe eléyìí, Eléyìí máa dára fún wa. Tá bá ṣe tọ̀hún, kò lè dára o. Òun ni ẹ̀mí mímọ́ tí Ọlọ́run, tí Jésù rán ẹ̀mí mímọ́ padà. Ó ní òun ti ń lọ o láti lọ pèsè ààyè sílẹ̀ fún wa. Ó ní torí iye àwọn tó bá gbà òun gbọ́, òun ló máa wá sí ilé òun ní ọ̀dọ̀ bàbá òun lókè. Bẹ́ẹ̀ ni. Torí náà, Bíbélì pé ẹ wò torí wàhálà ìdààmú, òun ló ṣe sọ pé ọkọ kan, aya kan. Ká lè lálàáfíà, kọ́kàn wa lè balẹ̀, ká lè gbégbé ayé àlàáfíà, ká lè gbégbé ayé ayọ̀ títí láéláé. Bẹ́ẹ̀ ni. Oh yes. Ayéfẹ́lẹ́ kọrin kan. Ó ní nígbà tí Jésù sọ pé òun ti ń lọ pèsè ààyè sílẹ̀ fún wa. Ẹ̀hẹn. Ààyè tọ́lọ́run sọ pé òun fẹ́ lọ pèsè, Jésù sọ pé òun fẹ́ lọ pèsè fún wa. Nítorí àwa tó bá yege láyé yìí, ká lè ní ìyè àìnípẹ̀kun, ká lè rí ilé wọ̀ nígbà tí a bá dé ìjọba ọ̀run. Kì í ṣe ìjọba èṣù o, kì í ṣe ìjọba ọ̀run àpáàdì, Ọlọ́run ò ní jẹ́. Ẹnì kankan wa pátápátá kò sí ẹni tó máa dé bẹ̀. Ọ̀run àpáàdì is not our portion in the mighty name of Jesus. Ẹ sọ pé orin wo ni Ayéfẹ́lẹ́ kọ? Ó ní, ilé bàbá mi ló dára jù, ilé bàbá mi ló dára jù, ilé bàbá mi lọ́run ó dára, ó dára o, ó ti lẹ́wà. Ilé bàbá mi lọ́run ó dára, ó dára o, ó dùn púpọ̀. Bẹ́ẹ̀ ni, ó ní ilé bàbá wa lọ́run ló dára jù. Bíbélì sọ fún wa, ó ní Jésù, nígbà tí Jésù padà lọ, ó lóun ń padà sọ́run ọ̀run láti lọ pèsè ààyè sílẹ̀ fún wa. Níkẹyìn, ká lè rí ilé dé sí àwọn tó bá yege. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa yege o. Gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ààbò Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, agbára láti máa ṣe rere. Nírú tí kábíyèsí bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, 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 Ọlọ́run á fún kábíyèsí ní agbára, á fún ní oore ọ̀fẹ́ láti mú ìlérí náà ṣẹ. Ah, lágbára ẹ̀jẹ̀ Jésù, lágbára Kristi, kọ́lọ́run kó kó sí bá kábíyèsí náà, kọ́lọ́run kó jọ kí ìyanu, kí ìlérí náà kọ́lọ́run bá mú lọ sí ilé àṣẹ, kó fi òǹtẹ̀ lù, kó fi òǹtẹ̀ lù torí pé àwa gan tá tí ẹ wà níta, tá sì láàfin. Àwa gan tá jẹ́ pé ó ga jù o. À ń gbọ́ gbogbo èyí tá ń gbọ́. A ní kí ló dé? Ṣé ó ní nǹkan kan tí kábíyèsí àti àwọn olórí wọ̀nyẹn tó ní ní ìpamọ́ àbí ní ìkọ̀kọ̀ tó jẹ́ pé kò hàn sí gbogbo wa pátápátá, gbogbo aráyé pé kò hàn sí wa? Torí nǹkan tá a gbọ́ òun là ń sọ. A rí, a dẹ̀ mọ̀ pé gbogbo ohun tó wà ní ìkọ̀kọ̀, agbára Kristi, Jésù Kristi, agbára Ọlọ́run ọba ìyanu tó dá Naomi sílé ayé láti wá ṣiṣẹ́, láti ọmọ jẹ́jẹ́. Agbára Ọlọ́run ọba ìyanu ni kó wá jẹ́ kí gbogbo àṣírí náà kó tú, kó má ṣe bò mọ́. Kọ́lọ́run kó bá flush gbogbo àwọn oníṣẹ́ ibi dànù. Torí Bíbélì sọ wípé kò yẹ kí àjẹ́ kó wà láàyè. Èmi kọ́ ni mo sọ, Bíbélì ló sọ. Bàbá mi lọ́run, òun ló dá wa, òun ló dá Bíbélì, òun ló dá ọ̀rọ̀ ẹ̀. Ó ní ó rán ọ̀rọ̀ ẹ̀, ó sì mú wa lára dá, ó sì gbà wá kúrò nínú ìparun. Gbogbo ìparun kíparun tẹ́nì kankan wa tá à ń fèsì lónìí, tá à ń fèsì gbogbo ọ̀nà kọ̀nà ọ̀nà ìparun ní orúkọ Jésù, Ọlọ́run á bá wa ṣẹ́ ogun náà, á gbé wa wọ ilẹ̀ ìlérí. Agbára Jésù, ayọ̀ àti àlàáfíà la máa fi gbégbé ayé wa. Orúkọ Jésù Kristi, Olúwa wa. Amen. Ẹ̀yin èèyàn wa, mo ní kí n fi eléyìí tó wa létí o. Kọ́lọ́run kó mú ìlérí ẹ̀ ṣẹ o fún kábíyèsí o. Kálàáfíà kó jọba o. Kálàáfíà kó bá gbogbo wa gbé láti ìsìn lọ títí láéláé. Àmín. Kí máa gbàdúrà fún kábíyèsí. Kí máa gbàdúrà fún Naomi. Kí máa gbàdúrà fún gbogbo èso Naomi. Kí ààbò Ọlọ́run kó dájú. Jésù Kristi, Olúwa wa. Amen. Ẹ bá mi share, kẹ́ bá like ẹ.
Kẹ́ dẹ̀ bá subscribe. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn wa tẹ́ fi ń tẹ́tí sí wa. Àánú Ọlọ́run á máa wà pẹ̀lú wa àti oore ọ̀fẹ́ àjẹjẹ tán. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Bye.